Ọwọ́ Ọlọ́run àtọwọ́ yín ló wà. Bọ́jọ́ iwájú ọ̀la àwọn ọmọ yín ó ṣe da, ọwọ́ yín ló wà o. Ọ̀dà arákùnrin tó kú nísìn, èbó ti kú ní tiẹ̀, òkú ẹ̀dí ọmọ tó ń tù wọ́n mọ́. Òun náà tó rò pé òun ò rógún jẹ, ṣó lè rí jẹ mọ́ nsìn? Ẹ já rò ó, ẹ já máa rò ó. O ò sì rò pé wọn náà bí ẹ̀san. Ó bí ẹ̀san, má gbàgbé o, ẹ̀san ń bọ̀ wá. Mo tún ń bọ̀, n tún mú mi bọ̀. Ẹ jẹ́ kí n tún dé, ẹ jẹ́ kí n gbọ́ ilé yìí. Obìnrin tó tilé ọkọ ẹ̀ pa, ó ju àgádágodo sí gbàgà. Jẹ́ ń gbọ́.
Ṣẹlẹ̀ ni pé mo fẹ́ ìyàwó. Mo fẹ́ ìyàwó láti bí ọdún 3 láti ti fira wálẹ̀, ó dẹ̀ ti ilé mi pa, ó dẹ̀ ti lọ nọ́kọ mi.
Ọmọ mélòó bí fún yín?
Ọmọ márùn-ún, ìkan wà ní àkàtà mi tó jóbìnrin àkọ́bí.
Ó kó mẹ́rin lọ.
Ó kó mẹ́rin lọ. Ìwọ òun fún ara ẹ̀ ló sọ pé mi ń gbé pé òun ò ní gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ọmọ òun. Ó dẹ̀ kó àwọn ọmọ yẹn lọ. Ṣùgbọ́n ilé.